Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ o, ẹ̀yin èèyàn mi. Àwọn èèyàn sọ wípé wọ́n rí Badirat àti Olúwo of Ìwó. Wọ́n ní Badirat lọ sí ọ̀dọ̀ Olúwo of Ìwó, pé ó lọ sí Ìwó, wípé Badirat àti Olúwo wọ́n ń fẹ́ra wọn. Ẹ káàbọ̀ sí orí ètò Mọ́rẹ́nikẹ́. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ó depend lórí ibi tí ẹ bá ti ń wò wá tí ẹ dẹ̀ ti ń gbọ́ wá. Orúkọ tèmi ni Mọ́rẹ́nikẹ́ tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Níkẹ́. Fún ẹ̀yin tó yẹ wípé ẹ̀ ń gbádùn ètò wa, tó yẹ pé ẹ ti subscribe, ẹ ṣé, mo dúpẹ́. Fún ẹ̀yin tó yẹ pé ẹ ti subscribe, ẹ subscribe so that ẹ ní miss any update tí mo bá ń update. Lẹ́ni a máa sọ̀rọ̀ nípa olórí Badirat, torí pé wọ́n ju fọ́tò kan sí mi, wọ́n ní olórí Badirat lọ kí ọba Olúwo ní Ìwó. So èmi wá ń rò pé, ah, kí ni Badirat lọ ṣe ní palace Olúwo? Because Olúwo kò níyàwó nílé mọ́. Kì í ṣe wípé ó ṣe bímọ pé ó máa sọ wípé Bádírà máa sọ pé òun lọ kí. Àti pé ègè tí Bádírà bá sọ wípé òun tiẹ̀ fẹ́ lọ kí, á jẹ́ wípé bóyá Bádírà jẹ́ ọ̀rẹ́ sí ìyàwó Olúwo. Àmọ́ Bádírà òun ṣe ọ̀rẹ́ ìyàwó Olúwo. Olúwo gan ò níyàwó láàfin tá máa sọ wípé ìdí tó ṣe lọ sí ààfin nìyẹn. So Bádírà dẹ̀ mọ̀ wípé Olúwo àti Aláàfin Ọ̀yọ́ wọ́n sún mọ́ra wọn, torí Aláàfin Ọ̀yọ́ kò tí ì pẹ́nujọ́ mẹ́ta yìí ni Aláàfin Ọ̀yọ́ lọ kí Olúwo ní Ìwó. So kí Bádírà tó tún wá lọ sí ọ̀dọ̀ Olúwo, ṣé Bádí, because Bádírà sọ wípé òun ò lè fàláàfin Ọ̀yọ́ mọ́, because èmi ò lè sọ wípé Bádírà lọ sí ààfin sọ lọ bẹ Olúwo kó bóun bẹ Aláàfin Ọ̀yọ́ kóun lè padà sí ààfin. Irọ́. Ó máa nídìí tí Bádírà ṣe lọ sí ibẹ̀ yẹn kó tó di pé wọ́n ju fọ́tò náà sí mi pé Bádírà lọ sí ọ̀dọ̀ Olúwo. Kó má jẹ́ pé nǹkan tí mò ń rò ni ó ń ṣẹlẹ̀, kí Bádírà má tún lọ gbé ìdí ẹ̀, kó má tún lọ tà díẹ̀ fún Olúwo, because Olúwo gan ò gbádùn. Kò sí ẹni tí Olúwo ò lè ṣe sí, kò sí ni. Olúwo tó yẹ pé ó máa ń gbóbìnrin lọ sí hòtẹ́ẹ̀, Olúwo tó yẹ pé ó lè rí obìnrin léni léni ìsìn kó gbé lọ sí hòtẹ́ẹ̀ kan jọ lájọṣepọ̀, because kò ní make sense kí Bádírà kó lọ sọ wípé kó tún lọ máa gbé ìdí ẹ̀, kó lọ máa gbé súnmọ́ Olúwo, kí òun àti Olúwo jọ máa fẹ́ra wọn. Kò ní make sense o, because Olúwo àti Aláàfin Ọ̀yọ́ wọ́n súnmọ́ra wọn, wọ́n jọ súnmọ́ra wọn. Àti ẹ̀sìn gbọ́ pé Olúwo àti Ọ̀ní of Ifẹ̀ wọn ò súnmọ́ra wọn, but Olúwo àti Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́ ti lọ sí ọ̀dọ̀ Olúwo, kò tiẹ̀ tí pósù kan, kò pẹ́ náà ni wọ́n ju fọ́tò sí wa pé Bádírà lọ sí ọ̀dọ̀ Olúwo, pé àwọn rí ní ọ̀dọ̀ Olúwo, because Bádírà sọ wípé òun ò lè fẹ́ Olúwo mọ́, pé òun ti move on, ó ti ní ṣọ́ọ̀bù, wípé iṣẹ́ Wàsíù Àyìndé lòun, Wàsíù Àyìndé ló ń jẹ́ iṣẹ́ òun bọ̀, pé bàbá òkì ń lè ṣe dáadáa, pé bàbá òun lè ṣe dáadáa, bàbá òun lè lábọ́, bàbá òkì ń lè ṣe dáadáa, wípé appointment làwọn máa ń gbà káwọn tó rí bàbá, wípé photoshoot làwọn máa ń ṣe nígbà táwọn wà láàfin, pé inú òun òdùn lòun ṣe kúrò bẹ́ẹ̀, pé ọmọ kékeré ara òun lòun. Bó wá ń ṣe mí kàyéfì sí pé à ọ̀rọ̀ yìí ní bó ṣe jẹ́ o, wípé kò possible kí Bádírà sọ wípé òun lọ bẹ Olúwo kó bóun bẹ Aláàfin Ọ̀yọ́ kóun padà sáàfin. Kò possible kí Bádírà tó lè ti àti Èkó lọ sí Ìwó, a jẹ́ wípé ó ní nǹkan tó wà láàrin Olúwo àti Bádírà. Bẹ́ẹ̀ ni, ó ní nǹkan tó wà láàrin àwọn méjèèjì kí Bádírà tó lọ sí ààfin, kó tó lọ sí ọ̀dọ̀ Olúwo, because Bádírà tó yẹ pé òun àti Wàsíù Àyìndé ti fẹ́ra wọn, kò possible kó sọ pé òun tún fẹ́ padà lọ sáàfin, kò possible. Ẹnu Olúwo dẹ̀kẹ̀rẹ̀, kò sí nǹkan tí ò lè jẹ́. Ó dàbí Wàsíù Àyìndé, wọ́n fún ní Máyégún, at last kí ló ṣe? Ó tọwọ́ bá Aláàfin Ọ̀yọ́ lójú ni nàá, ó ń fẹ́ Bádírà. Sọ àlè sọ wípé Olúwo of Ìwó pé kò lè fẹ́ Bádírà wọn lọ. Mi ò tí ì lè conclude o. Wọ́n ju fọ́tò wọn sí mi wípé Bádírà lọ kí Olúwo ní Ìwó, wípé wọ́n rí àwọn méjì papọ̀ ní palace wọn. Wọ́n rí Bádírà pọ̀ tó yẹ pé nígbà tó yẹ pé ó tiẹ̀ ń lọ gan, Olúwo ló sọ pé kán lọ drop ẹ̀, because kí ni Bádírà ń bá káàkiri? Ṣé ìdí ló ń yún Bádírà ni? Tó pé tí ìdí bá tiẹ̀ ń yan á yan ẹ̀ dọ́dọ̀ Olúwo, ó tiẹ̀ rí bòmíì lọ mọ́. Tí wà tí Wàsíù Àyìndé ò bá tiẹ̀ má sí mọ́, pé ẹ̀ tiẹ̀ sí mọ́, ok fine, ẹ̀ sí mọ́, but.
Kí ló ń wá dọ́dọ̀ Olúwo? Kí ló lọ ṣe ní ọ̀dọ̀ Olúwo? Tó bá tiẹ̀ fẹ́ bọ́lúwo sọ, o lè call ẹ̀ lórí fóònù, kì í ṣe pé kó máa wólúwo lọlé nírú time tó sọ pé wọ́n rí ẹ ní ọ̀dọ̀ Olúwo yẹn. Kò make sense now. Ìwọ ló jẹ́ káwọn blogger kan máa gbé ẹ káàkiri, because kò yẹ kí wọ́n tún rí ẹ. Kò sí nǹkan tó lè ṣe ní, kò sí bó ṣe lè hide lọ sí Ìwó yẹn táwọn èèyàn ò ní rí ẹ. Kò possible. Kò sí bó ṣe lè hide Bádírá tó lọ sí ọ̀dọ̀ Olúwo tó yẹ wípé àwa ò ní mọ̀. Ẹnìkan ṣáà máa wà tó máa ju fọ́tò ẹ̀ sí wa ní ṣá. So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n mọ nǹkan tí ẹ̀yin rò nínú comment section. Eléyìí tí èmi ò tí ì lè conclude bóyá wọ́n ń fẹ́ra wọn àbí ó lọ bẹ Olúwo wípé kí òun padà sáàfin. Èmi mọ̀ dájúdájú pé kò lè lọ bẹ Olúwo pé kí Olúwo bóun bẹ Aláàfin Ọ̀yọ́. Ó máa ní ìdí tó ṣe lọ sí Ìwó, ó máa ní ìdí tó ṣe lọ sí ọ̀dọ̀ Olúwo, ó máa must tó nídìí. So ẹ̀yin èèyàn mi, máa like láti end the video síbí báyìí. Ẹ̀yin tí ẹ bá ti subscribe, ẹ subscribe so ẹ ní miss any celebrities gist tí n bá upload. Ó dàbọ̀, ó dìgbà tí n bá tún upload video mi. Ó dàbọ̀, ẹ̀yin èèyàn mi.